House of Classics.
Prince Goli again. Yange. Ooh, ooh. Supreme Team in the building.
Prince on the beat.
Makuta tomo bake mekli, ibote mo taka bangalero fant. Makuta tomo bake mekli, itinne mo nane mo kerkarulans. Makuta, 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 makuta. Dagbane yo, dayo, dagbane yo, dayo, dagbane yo, dayo, dagbane yo, dayo. Ramadan, makuta, tomo no baka mafo makalini mono tomo. Ramadan, makuta, tomo no baka mafo makalini uba. Owato boku pe masa. Ayando boku pe sayo. Makuta we ma chere na ko dif mi. Oye mataka ponda nemi, oye mataka fafli mi. Makuta yo mi kitegbe mi ne so koko maka komi. Amala ma betimi, amala ma pinta nemi. Amala ye mataka yo mi mi ne so mira mi afante. Idire imune tata muyo. Tata muyo. Dagbane yo, dayo. Dagbane yo, dayo. Dagbane yo, dayo. Dagbane yo, dayo. Yeah. Awat melo mapaka sagbele sumae. Babati mela mbo bati sumae. Tero deren kobe ti kodi, ali kom di ti kodi. Ati masio ipa uni komalom ti. Dagbane yo, dayo. Dagbane yo, dayo. Dagbane yo, dayo. Dagbane yo, dayo. Ramadan, makuta. Tomo no baka mafo makalini mono tomo. Ramadan, makuta. Tomo no baka mafo makalini uba. Makuta, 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 makuta. Owato boku pe masa. Ayando boku pe sayo. Oboti yo. TSC all day, happy. Supreme Team in the building. Prince Yange. New generation.
Speezy.